Oh. Hello, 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 hello. Please help me share this video. Good afternoon, good morning, good evening. Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, I had to do this quick. Please help me share this video. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo kàn ní kí n sáré bọ́ síta ni. I don't really have much time. I'm doing a lot. I'm out here. But nǹkan kan sáré bọ́ sí mi létí nsìn. I had a call from one of my colleague tó jẹ́ blogger lórí Facebook. Then also from my godmother, my sister, Lọlá Lao. Whoever tó bá wà nídìí ọ̀rọ̀, ẹni tó pe colleague mi, tó pe blogger, tó ní wípé kó ba Lọlá Àlàó jẹ́, ní agbára Ọlọ́run. You know I don't come out to curse anybody, but whoever tó wà nídìí kínní, kí ló dé tẹ̀yìn èèyàn ò kì í rí olóríire sójú náà? Kí ló dé tẹ́ pé ẹ kì í wà happy rárá tẹ́ bá ti rí pé èèyàn ń ṣe dáadáa? Torí pé Lọlá Àlàó tún fẹ́ gbé kíní, ó fẹ́ ṣe, ó kò jàjà látọdún tó ti dé Canada. Àǹtí yẹn ò ráyè nítorí àwọn ọmọ yẹn tó ń dààmú kiri. Ó ń tọ́jú àwọn ọmọ yẹn, even kò ráyè ọmọ. Bóyá lẹ mọ̀ pé ọmọ Lọlá Àlàó ò ń ṣọmọ kékeré o. Ọmọ Lọlá Àlàó ti dàgbà sísí ni ọmọ Lọlá Àlàó tó bí nínú ara ẹ̀ gangan. Nítorí àwọn ọmọ àǹtí yìí tó ń tọ́jú, kò ní life, kò lè lọ sí party, kò lè ṣe anything torí pé ó ń tọ́jú àwọn ọmọ yẹn. And ìwọ kan wá jókòó sí kọ́nà, ó wá lọ ń pe blogger, ó fẹ́ kí wọ́n ba ayé woman yẹn jẹ́ torí wípé orí pé ó ti fẹ́ ṣe award. Award nǹkan ṣoṣo tó máa fẹ́ gbé jáde lélẹ̀ láti ọdún tó ti dé Canada tó ti ń ṣe. Ẹ parí iṣẹ́, ẹjọ́, ẹ má pè mí, má pè yín padà. Brother mi, I'm gonna call you back. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré ṣe because I need to rush down back to where I am. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo sáré, ẹ má rí pé mo sáré bọ́ síta ṣe ìkíní yìí ni. I'm going to call you back. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò ráyè wá jáde láti ṣe show látijọ́ ẹ̀, but I had to come out now because I'm busy ní location gidi gan. Then I'm so busy with my study, with everything, my business and all that, so kò jẹ́ kí n ráyè, but I had to come out quickly to do this. Whoever tó bá fẹ́ bà Lọlá Àlàó lórúkọ jẹ́, Ọlọ́run á bà ẹ́ lórúkọ jẹ́ o. Gbogbo nǹkan tó ń ṣe lábẹ́ ọ̀run pátá lọ́lọ́run rí. Kò sí nǹkan tẹ̀dá ń ṣe tí ò ní gba èrè ẹ̀. Kí ló dé? Kí lẹ fẹ́ gangan gangan? What do you want from this woman? Ó ń tọ́jú àwọn ọmọ yìí. Kò ìgbà tí ọmọ obìnrin yẹn sick, I was there. Gbogbo wa la rí bó ṣe ń lọ. Àǹtí yẹn ò ní, kò ní life kankan torí àwọn ọmọ yìí. Kí lẹ fẹ́ kó ṣe? Ẹ wá lọ ń para, ẹ lọ ń bàjẹ́ kiri wípé wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n ṣe gbá, ó ń fi gbá gbá wọn ọmọ yẹn lórí, ó ń ṣe. So possible ọmọ tí wọ́n ṣe surgery fún, ọmọ tí kòtò akoto tó wà lórí ọmọ yẹn dàbí àwọn akoto àwọn ọlọ́kadà ni wọ́n fi patch brain ọmọ yẹn. So possible kí irú ọmọ yẹn, kí Lọlá dẹ̀ máa rán níṣẹ́ kiri ibi tó jẹ́ ilé Lọlá tó jẹ́ wípé àwọn èèyàn kì í dá níbẹ̀, and gbogbo yín will come to that house, ẹ máa jẹun bẹ̀. Ẹ woman tó ń pè ní Lọlá Àlàó yìí, she's so plain, she's so kí ni nǹkan tẹ̀yìn ayé ń fẹ́ ná? I don't know what you guys want. Ṣó dìgbà tí èèyàn bá tó yọ ẹ̀mí ara ẹ̀ fún yín ni? And I know wípé ẹni tó ṣiṣẹ́ yìí, ara àwọn tó ń wọnú ilé tó ń jáde pẹ̀lú Lọlá Àlàó ni. Whoever tó bá ń bẹ nídìí iṣẹ́ tó ṣiṣẹ́ yìí, tó jẹ́ kí blogger kó máa gbé story, fake story kiri lórí Lọlá Àlàó, sórí Black Iconic Award tó ń bọ̀ yìí, Lọlá máa ṣe léyìí. Ó ti ṣe ẹ̀ẹ́dẹ́ tí ẹ̀ tí ì rí nǹkan kan. Tẹ́ bá mọ àwọn èèyàn tó ń bọ̀ ni, ìwọ tó wà lọ́ndà iṣẹ́ tó ń ṣe yẹn, wàá sì para ẹ̀, ó máa para ẹ̀ nítorí Lọlá Àlàó. Whoever tó bá wù kó jẹ́, I don't want to know. Ọlọ́run á sọ fún ẹ, torí tí n bá ṣẹ́ èpè yẹn, wàláì ká tó kó ò lè mú oṣù kan jẹ. Ọlọ́run á jẹ́ á san tó ṣe yìí, bó ṣe bà woman yẹn lórúkọ jẹ́, tí gbogbo bloggers tó wá ń kọ̀kọ́ kíkọ kiri, tí wọ́n wá fẹ́ máa sọ̀rọ̀ burúkú nípa woman yẹn. She's trying. Tí Sister Ìṣàgán bá wà láyé, kò lè tọ́jú àwọn ọmọ yẹn ju bí Àǹtí Lọlá ṣe ń tọ́jú wọn lọ. Stop blackmailing her. Whoever tó bá ń blackmail àǹtí yẹn, tó lòun fẹ́, òun fẹ́ jẹ́ kí wọ́n fi ibi ṣú lórí gbogbo wàhálà tó ń ṣe lórí àwọn ọmọ yẹn, Ọlọ́run á dá ẹ gúnlẹ̀, Ọlọ́run á ba yí ẹ jẹ́, Ọlọ́run á fìyà jẹ whoever tó ṣiṣẹ́ yẹn. Ṣe rí nǹkan tí mo máa ń hate, tí mi bá mọ̀ ọ̀yàn, if I don't know you, when people say something about you, I might not come out to defend you because I don't know you. But when I know you, tí mo mọ̀ ẹ́ wọlé, tí mo mọ bí o ṣe ń ṣe, I know how Lola treat those kids. Èmi ni mo mọ̀ bí wọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn.
She doesn't have any life. Even nígbà míì, Àǹtí Lọlá ò ní lè lọ sí ibi iṣẹ́, kò lè lọ sí party alẹ́, kò lè ṣe anything, all because she love kids. She love those kids. Àwọn ọmọ yẹn, Àǹtí Lọlá, if you see the kids, báwọn ọmọ yẹn gan ṣe ń ṣe sí, they love her back and they so much show the appreciation. Wọ́n jẹ́ kó mọ̀ all the time pé without Àǹtí Lọlá, life àwọn ò bá má rí bẹ́ẹ̀ yẹn. And you guys will go around, ẹ kàn máa sọ ọ̀rọ̀ burúkú. Ẹ fẹ́ bayé woman yìí jẹ́. Ọlọ́run á bayé yín jẹ́ ni, whoever tó bá wà ń bẹ̀. You know I don't come out to do this. If you guys don't stop, èmi ò mọ whoever tó wà ń bẹ̀ o, but gbogbo àwọn bloggers tẹ́, gbogbo wọn ló ń pè mí. Èmi ò ráyè. Tó bá yẹ pé mo ráyè ni, màá ti wá sórí Facebook, but I don't really have much time these days, but I'm still coming back in a full way. You know me, èmi ò mi ìrànyàn. I don't care. Mi ò ń gbójú wojú, mi ò gbójú wojú ìyálàjà anybody o. Ẹ jẹ́ kí orí yín pé o. Whoever tó bá wà ń bẹ̀, mo mọ̀ wípé ìwọ tó wà ń bẹ̀, òun wọnú ilé Lọ́lá lójoojúmọ́, òun jẹun bẹ̀, òun mú bẹ̀, òun bá ṣe bí ọ̀rẹ́. Gbogbo àwọn nǹkan tí máa ń sọ nìyẹn. Gbogbo ẹni tó bá ń báyàn ṣe kọ́ ló lólùfẹ́ èèyàn, but whoever tó bá wà ń bẹ̀, gbogbo ẹ̀san tó yẹ kí Ọlọ́run san fún alágàbàgebè èèyàn, ẹ̀san tí Ọlọ́run máa ń san fún ìkà, ẹni tí ò fẹ́ ìdùnnú, tí ò fẹ́ oríire, tí ò kì í fẹ́ kọ́mọlàkejì ṣe rere, gbogbo ẹ̀san yẹn lọ́lọ́run á san fún whoever tó bá wà l'under ẹ̀. Kí ló dé gan-an? Why tẹ́ ẹ̀ ṣe kí n fẹ́ nǹkan tó dáa náà? Why you people are ẹ wà happy lórí ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ti ń ṣe rere? Torí pé tún ti pé lady yẹn ti gbé poster pé òun fẹ́ ṣe award jáde for years. Látìgbà tí Lọlá Àlàó ti wà ní Canada yìí, kò even movie ẹ̀ kọ́kọ́ kò tí ì gbé jáde. Ó wá kọ̀ tún fẹ́, ó kọ̀ wá fẹ́ ṣe award pé kó nǹkan tiẹ̀ tún ṣe nǹkan kan. Ẹ̀dẹ̀ tí ya sáré wò wípé ókè o, poster ti jáde o, the next thing tó yẹ kẹ́ ṣe ń sìn ni pé kẹ́ máa bàjẹ́ kiri. I will go on IG. I will go on IG. Whoever tó bá wà ń bí báyìí, tó wà ní under nǹkan tó ṣe yẹn, tó ń ba Lọlá Àlàó lórúkọ jẹ́, pẹ̀lú bó ṣe ń jìyà lórí àwọn ọmọ yẹn, pẹ̀lú bó ṣe ń ṣe lórí àwọn ọmọ yẹn, wàláhì, abiyamọ tí ó bá ṣerú ẹ̀ pẹ̀lú bí Lọlá ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn. Àǹtí Àyìṣà kò rí wa, àmì àwa ò rí, ṣùgbọ́n ó ti di angel lẹ́ni, òun rí àwa torí ghost ni, ó dẹ̀ ń rí Lọlá Àlàó. Tó bá jẹ́ pé Lọlá Àlàó ń fìyà jí àwọn ọmọ yẹn, òkú ọ̀run rí o, ó máa ṣèdájọ́ fún un. But tó bá jẹ́ pé lóòótọ́ ló ń tọ́jú àwọn ọmọ yẹn, even ló ń tọ́jú àwọn ọmọ yẹn ju bó ṣe ń tọ́jú wọn lọ. There was a time tá a lọ sí mall, táǹtí yẹn ra aṣọ rẹpẹtẹ fún àwọn, kò ra anything fún Wùmí tó jí ọmọ ẹ̀. Ó ń jẹ́ kó yé mi pé Wùmí ti dàgbà, aṣọ mélòó wo àwọn ọmọ? Kí ló dé? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ná? Kí ló ń ṣẹlẹ̀ sẹ́yìn èèyàn ná? Ìjọ́ wo lẹ fẹ́ stop bàjẹ́? Ọjọ́ wo lẹ fẹ́ stop gbogbo wèrè iná? Àwọn èèyàn move on. If you know how people are making money, in tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ lè ṣe. Ọ̀rọ̀ orí burúkú lẹ máa sọ kiri torí pé tó ti rí pé Lọ́lá Àlàó ó fẹ́ jàjà kan tí ẹ ṣe nǹkan ẹyọ kan torí award tó fẹ́ ṣe yẹn sìn. Ọlọ́run rí yín o, Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fún yín. Gbogbo ẹ̀dá tó bá wà l'under ẹ̀, Ọlọ́run máa ṣèdájọ́ fún yín. Me, I had to go now. I will go on IG to do this little tí mo lè ṣe, but gbogbo ẹni tó bá wà ń bẹ̀, ah, ènìyàn ẹ burú ṣá. Ẹ dẹ̀ máa ẹni yẹn náà máa wò mí báyìí, ó máa wo show táwọn èèyàn ń ṣe kiri, ó dẹ̀ máa wo ẹni tó lọ gbọ́rọ̀ fún, kò dẹ̀ ní jáde síta, òun náà tún máa ṣe bí èèyàn. Ọlọ́run máa fìyà jẹ gbogbo owó tó wà lábẹ́ ìka kan torí àṣírí ẹ ò bò, àṣírí ẹ ò bò. Ọlọ́run máa tú ẹ láṣìírí, Ọlọ́run máa mú ojú ẹ hàn síta. Ẹ ṣé, mo dúpẹ́ o. I love you so much. Please, tẹ bá lọ rí gbogbo big blog, tẹ bá rí tí wọ́n ń gbé jáde kiri pé Lọlá Àlàó, wọn gbọ́, wọn ò gbọ́mọ lọ́wọ́ ẹ̀ o, wọn ò gbọ́mọ lọ́wọ́ àǹtí Lọlá o. Ó dùn mí wípé mi à ní location lèmi àti wọn ò jọ wà pọ̀ lẹ́nìí. Mi ì bá mú làṣẹ gangan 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 àti àbúrò ẹ̀, mi ì bá fi wọ́n hàn yín báyìí kẹ́ rí live. Wọn ò gbọ́mọ lọ́wọ́ wọn o, kò dẹ̀ sí problem kọ́kọ́ pẹ̀lú àwọn ọmọ yẹn. Mo mọ̀ wípé Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo nǹkan tó bá ti mọ̀ ṣe pátá ni kò máa ṣe nu ayé yìí. Bó dáadáa, bó ṣe dáadáa ni wàá gbà, bó ṣe rere ni wàá gbà. Ojú Ọlọ́run dẹ̀ ń wo gbogbo wa, ó máa ṣèdájọ́ for everybody. I love you all. Mo dúpẹ́ o. Mo ṣe, ẹ má bínú pé mi ò wá sí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú. I can see you all. Thanks for coming, thanks for watching. Mo dúpẹ́ pẹ̀lú time yìí tẹ́ fún mi o. Please let me share this thing, let me share this video. I Love Lọlá Àlàó so much. Ó help àwọn upcoming gan. I swear to God Almighty. Even àwọn tó ti di nǹkan nínú Canada lénìí, most àwọn tí wọ́n ti di promoter, táwọn náà ti di producer, táwọn náà ń ṣe gbá tó ń ṣàwo, Lọlá Àlàó ti help àwọn èèyàn jìnnà. But ìyìn tí mo kàn rí nínú ọ̀rọ̀ àǹtí yẹn ni pé kò ní luck. Luck kan ṣe tí ò dẹ̀ ní ni wípé bó ṣe ń ṣe sáwọn èèyàn kan náà ṣe máa ń ṣe padà sí. And then mọ̀ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe láyè yìí, kò ń ṣe gbogbo ẹ̀ náà. Ọlọ́run ń rí gbogbo wa. Ìgbà míì ò lè ṣe oore fún Táyé kó jẹ́ pé Kẹ́hìndé ló máa san. Nǹkan tí mo fi wá ń sọ fáǹtì yẹn nìyẹn, because one way or the other, àwọn tí wọ́n ti ẹ̀rọ wípé bóyá kínní, a kàn máa rí wípé wọ́n kàn máa gbẹ̀yìn, máa kàn ṣe rádaràda. Ṣùgbọ́n Ọlọ́run ń kó àǹtí yẹn yọ. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé fẹ́ bá lórúkọ jẹ́, béèyàn ò rí yín, Ọlọ́run rí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wo, disclaimer ni mò ń ṣe yìí o. I'm going to change the title gan. Disclaimer ni mò ń ṣe. Irọ́ ni o. Lọ́lá Àlàó, wọn ọ̀gbọ́mọ lọ́wọ́ ẹ̀ o, and she's ó ń tọ́jú àwọn ọmọ yẹn ju bó ṣe ń tọ́jú àwọn ọmọ ẹ̀ lọ. I so much you or I love you so much. Mo appreciate ẹ̀yin fẹ́yìn títẹ̀mí tẹ́ wà lórí show ní alálẹ́ ní ọ̀sán yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú pé mi ò ráyè láti jọ ìwá ṣe show. I'm still coming back fully. Ẹ kàn jẹ́ ṣe rí, you will be proud of me tẹ́ bá rí project tí mò ń ṣe lọ́wọ́. Èèyàn ò lè kó irin mẹ́jọ, èèyàn ò lè kó bọ́ná lẹ́ẹ̀kan náà. Èèyàn ní láti yanjú nǹkan tó kó tó ṣe kan. I'm doing a lot. Ẹ̀yin náà lẹ́ni pé kí n má ṣọ̀lẹ, ẹni ká máa ṣe nǹkan tá a lè ṣe láti fi jẹ́ èèyàn. And ọmọ yín ò ṣọ̀lẹ. Bí mo ṣe ń ṣe tọ̀hún ni mò ń ṣe tèyí, kí n má fi tọrọ jẹ, kí n dẹ̀ má bàa ta òbò mi náà ni. Ẹ̀yin náà ṣáàrí. So mo dúpẹ́ o. Ìyá mi Aláṣàbí, I love you so much. All Ewé Nation, I love you all. I miss you all. I'm still coming back. Máa ṣe wá fún yín láwọn nice, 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 nice shows. Ẹ jọ̀ọ́, ẹ lọ máa wo àwọn skits mi, àwọn skits wa tó ń jáde, tó ń jáde. Please follow me on my Instagram, on my IG. Follow me there at I am Ẹ̀yin Lójú Olódùmarè one lórí IG mi, lórí YouTube mi. Please subscribe. Ẹ subscribe, ẹ̀yin olólùfẹ́ yẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ subscribe fún mi, Olúwàbùnmi Adéagbo lórí YouTube. Ẹ ti máa rí YouTube page mi lórí Facebook. Ẹ dẹ̀ lọ sórí Instagram mi, please follow me. Ẹ wọ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ń bẹ̀. Then my contract, ẹ máa rí àwọn kankan tó ń bọ̀ very soon. You will be proud of me. Inú yín máa dùn pé, ah, Ẹ̀yin Lójú ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á fún gbogbo wa ṣe ọdún ayọ̀. Ẹ má gbàgbé pé bàbá mi Ọládélé Ògúndípẹ̀ ti sọ nǹkan kan. Ó ní good news ní láti January títí di December. Àtẹ̀mí àtẹ̀yìn, láburú òní jọ kàn wá, a ní sunkún. Gbogbo bí Sátánì bá ṣe ń lọ káàkiri láti báyé wa jẹ́, fúnra wọn náà máa forí wọn gbé o. Àtẹ̀mí àtìyìn, àní sunkún nínú ọdún yìí, àní gbòkú ọmọ sin, wọn ò ní gbòkú tiwa náà sin o. Ẹ jọ̀ọ́, gbogbo bí tẹ́ bá ti rí tán ti bá Lọ́lá Àlàó jẹ́, gbogbo bí tẹ́ bá ti ń ka news, bóyá blogger kan ló gbé bó síta àbí anything, ẹ máa sọ fún wọn wípé irọ́ náà ń pa o. Àwọn ọmọ yóò dùn mí wípé mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ṣe pick ọmọ mi tán sìn, mo tún padà lọ southside nìyẹn. Mi ì bá lọ sọ́dọ̀ àǹtí Lọlá láti lọ fi àwọn ọmọ yẹn gangan kẹ́ ẹ rí wọn bọ́n ṣe wà happy, but Ọlọ́run wojú oníkálukú. Ẹ jẹ́ ká máa ṣe rere. I love you all. Mi ò ní much time. I will be going now. Ẹ rí pé mò ń rush, ẹ má bínú. Mo dúpẹ́ o. I can see you all, my sisters, my beautiful mummies, my beautiful sisters, aunties, my daddies, ẹ̀yin uncle mi, mo rí gbogbo yín. I love you all. I miss you all. I'm still coming back to start my show, back to my show, but I'm doing a lot of things now. I love you all. Thanks for your time. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Please, ẹ jọ̀ọ́, ẹ máa disclaimer ní kẹ́ máa fún wọn, ẹ máa jẹ́ kó yé wọn pé irọ́ náà ń pa lórí ọ̀rọ̀ Lọlá Àlàó. I love you, love you. Bye for now. Ẹ ṣé gan ni o. Thank you.